الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. هذا كفر الله ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọmọ bá síwájú Ọlọ́run Muhammad, gbogbo àwọn aráalé Ànábì, àwọn sàhábà rẹ̀, àwọn tabi'un, àwọn tabi'un tabi'in, kọlọ́mà kó fi kẹ́yìn kó fi kárí gbogbo wọn. Tíra al-Aqida al-Wasitiyya min Shaykh al-Islam Taymiyya rahimahullah tí a ń bá kíkà rẹ̀ lọ. Níbi tí ọ̀kẹ́kẹ́ tó ń bá Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Níbi tí a kà lónìí tíra náà, òun náà ni ithbatu sifatul farah wa qawluhu sallallahu alayhi wa sallam: lillahi ashaddu farhan bi tawbati 'abdihi al-mu'min at-ta'ib min ahadikum bi rahilatihi, muttafaqun alayhi. Shaykh Islam Taymiyya rahimahullah, ọ̀rọ̀ tí wọ́n kó sínú tírà yìí tó pọ̀ jù níbẹ̀, wọ́n náà ní nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ìròyìn Ọlọ́run Ọba, àwọn ìròyìn rẹ̀ tó ní ṣe pẹ̀lú sífàtù al-dhatiyya àti àwọn sífàtù al-fi'liyya. Nínú bó ṣe jẹ́ kókó fún mùsùlùmí láti mọ ìròyìn Ọlọ́run Ọba rẹ̀, Shaykh Islam Taymiyya rahimahullah ní Majmu' Fatawa wọ́n ní pé innahu min al-ma'lum anna ma'rifata shay' al-mahbub taqtadi hubbahu. Ipe tí èyàn gbọdọ̀ mọ̀lámàdájú tó pé tí kò rújú ni, ipe tí èyàn bá mọ̀ nǹkan tí èyàn ń fẹ́, èyàn ń fẹ́ kíní kankan, ìkàyàn wá yíyàn dáadáa, èyàn dá nǹkan yẹn mọ̀, èyàn mọ̀ gbogbo àwọn orin tí ń bẹ lára rẹ̀, èyàn mọ̀ àǹfààní tí ń bẹ lára nǹkan yẹn, taqtadi hubba, ma ní kéyìn ìfẹ́ yẹn kó di dandan, ìfẹ́ yẹn ó ṣẹlẹ̀, yóò fẹ́ràn nǹkan yẹn, torí wọ́n kọ́kọ́ ẹ̀mí rẹ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tó wá ma àwọn ọmọ nǹkan yẹn ní mímọ̀ àmọ̀dájú. Wa ma'rifatu al-mu'azzam taqtadi ta'zimahu. Tí nǹkan kan bá ń tóbi lẹ́mìíyàn, tó wá ṣe pé ẹ̀ tó wá tó mọ̀ nǹkan yẹn dáadáa, tí yẹn máa pàtàkì títóbi irú nǹkan yẹn, yóò jẹ́ kí wọ́n lè gbé nǹkan yẹn tóbi, pé nǹkan yẹn tó máa tóbi sí lẹ́mìíyàn ni. Níbi kí ní yẹn tóbi lẹ́mìíyàn, àmì ẹ̀ tó wá tó rí àǹfààní rẹ̀. So lápèjúwe, ẹ wo bí àwọn tí wọ́n máa ń jẹ́ àwọn tó máa ń kó ọ̀rọ̀ ìwé kíkà lé àyà, tó ṣe pé akàwé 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 òun ní bẹ ní àyà wọn. Tó bóyá ọba tó rí nìkan tó ń kàwé, tó ṣe pé sábà bí ìwé tó kàwé ló tó fi dé ipò láńlá. Ṣe mọ̀ irú ẹni ó ti mọ Nǹkan tí ó fẹ́ tó wá tó ń rí nǹkan yẹn pé á nǹkan yẹn wà tóbi lẹ́nu rẹ̀ sí. Wa ma'rifatul mukhawwaf taqtadi khawfahu fi an-nafs. Wọ́n ní ẹgbẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí ó bá ń bẹ̀rù kankan tí a tó wá rí nǹkan náà tí a ń bẹ̀rù tí a tó wá tó dáàmà tó dá tó ń bẹ̀rù mà yóò yẹ kí ẹ̀rù yẹn kó wà nínú ẹ̀mí yẹn lódodo. Ṣùgbọ́n kan náà Sheikh wa ní wa tasdiqu billah, ìgbà Ọlọ́run ọba gbọ́ ìgbà lódodo, wa ma lahu min al-asma, kíyàn tó ma àwọn orúkọ tí Ọlọ́run bá ní, àwọn orúkọ tó ṣe pé al-husna wa sifatul ula, àtàwọn ìròyìn rẹ̀ tó ga, kíyàn ma tujibu mahabbata Allahi fil qalb aw tujibu mahabbata al-qalbi lahu. Tí a bá ti mọ Ọlọ́run báyìí máa ń jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó jòkó nínú ọkàn yẹn. Omi pẹ̀lú tó bá lè mọ Ọlọ́run ọba nínú ẹ̀mí rẹ̀, tó mọ ìròyìn rẹ̀, tó mọ àwọn orúkọ tí ń jẹ́ ìròyìn Ọlọ́run ọba yẹn, ìfẹ́ Ọlọ́run ọba yẹn yóò di dandan nínú ẹ̀mí rẹ̀. Wa ta'zimuhu wa khashyatuhu, ẹni yóò lè gbọ́ Ọlọ́run ọba tóbi, ẹni yóò lè dẹ̀rù Ọlọ́run ọba. Wa dhalika yujibu iradatu ta'atihi. Tí a bá ti pé yẹn bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run tóbi lẹ́mìíyàn, àǹfààní tó sì fún yẹn náà ni pé èyí ó lè máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Wa karahiyati ma'siyatihi, ó ń tọ̀rọ̀ yóò kúnra láti máa yapa àṣẹ Ọlọ́run. Sẹ́ni tọ́lọ́run bá fún nínú àwọn nǹkan yìí tó pé ọmọ Ọlọ́run ọba, ọmọ ìròyìn rẹ̀, ọmọ ìtí ń jẹ́, ọmọ ìtí kìí jẹ́, ọmọ nǹkan tí máa ń ṣe, ọmọ nǹkan tí kìí ṣe. Eléyìí ni ó fún pàtàkì láti pé kí mùsùlùmí kó máa àwọn nǹkan tó ń jẹ́ ìròyìn Ọlọ́run ọba. Ìtí a fẹ́ mẹ́nu kàn lónìí nínú tírà al-Aqidah al-Wasitiyya, òun náà ní ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run, sifatul farhi, ìròyìn dúndùnú, kásìkò inú Ọlọ́run ọba inú rẹ̀ máa ń dùn, káníkọ́lọ́run máa ń dunnú, káfí ìròyìn Ọlọ́run ọba. Ẹni pé a ti ṣàlàyé síwájú ipe gbogbo tó bá ń jẹ́ ìròyìn Ọlọ́run ọba nínú kọ́ìdà ní lọ́dọ̀ àwọn fún ní ẹni àkídà, wípé gbogbo sífàtín tusaf biha Allah subhanahu wa ta'ala la budda min kitabillahi aw min sunnatihi sallallahu alaihi wasallam. Gbogbo tó bá ń jẹ́ ìròyìn Ọlọ́run dandan ó gbọ́dọ̀ jẹ́ pé kárí nínú al-Qur'an àbí kárí nínú hadith Nabi sallallahu alaihi wasallam. Èyí tá a bá ti bá nínú al-Qur'an, tá a bá nínú hadith Nabi sallallahu alaihi wasallam, tí ẹnìkan bá ń fi irú rẹ̀ ròyìn Ọlọ́run ọba, ṣùkíyàn ya sá fún rúrù nǹkan bẹ́ẹ̀. Tí a bá bí ẹ̀kọ́ tó ń wí nípa Ọlọ́run ọba yìí, sọ́lọ́run ló wí bẹ́ẹ̀ fún ara rẹ̀ àbí sí ànábì ló wí fún ara rẹ̀? Tẹnu bá ti ní á òun kàn lórí nǹkan òun pé kí nǹkan báyìí náà kó lè máa jẹ́ tọ́lọ́run, kí wọ́n mọ̀ pé sọkúsọ ni èèyàn ń sọ. Sheikh wa mú àdíthì wa, àdíthì mọ́ fi ìròyìn yẹn rinlẹ̀, àmọ́ àdíthì Sheikh Ramu níbi kíyàn ní pé yẹni bí ma'na al-hadith, bí ma'na al-hadith nínú ọkà mú wa tí a rí pé àti ṣàlàyé sáájú náà ipé tíra yìí Sheikh Islam ẹni Ibn Taymiyyah rahimahullah wọ́n kọ tíra yìí, kìí ṣe pé wọ́n jòkó láti tó mọ́ fẹ́ kọ tíra, bóyá ní pé wọ́n kọ́ imla'an ala rajulin ja'a min Wasitin, ọkùnrin kan ni wọ́n pè kọ fún ni, àpèkọ́ ni orí ni wọ́n pè, wọ́n jòkó ní ẹni wọ́n béèrè béèrè, wọ́n ní kí ni sọmọ yìí náà, ẹni wọ́n béèrè béèrè, so wọ́n pè kọ fún pé kó máa wí, pé kó máa kọ́ báwọn ṣe ń pè fún. So lẹ́yìn náà ni ojú tíra al-Aqida al-Wasitiyya. Sheikh wa mú hadith yẹn wá bó ṣe wá ní nọ́ọ̀sì bá ṣe mọ́ àwọn gan ni pé lallahu ashaddu farhan bi tawbati abdihi al-mu'min at-ta'ib min ahadikum bi rahilatihi. Bí Sheikh ṣe mú wá máa mi ipe ìdùnnú tó lágbára ìmọ̀ ń bẹ fún Ọlọ́run ọba.
Bi tawbati abdihi al-mu'mini, tí mùmìnì tó bá túbá, at-ta'ibi min ahadikum, mùsùlùmí tó ṣe pé ó jẹ́ mùmìnì, at-ta'ib tó wá jáwọ́ kò níbi ẹ̀ṣẹ̀ tó lọ́wọ́ sí lọ́wọ́ bá máa, min ahadikum, ju bí inú ẹnìkọ̀ọ̀kan yín ṣe máa ń dùn, bi rahilatihi, pẹ̀lú nǹkan tí ó ń gùn tó fi ń sírìn àjò. Bí Sheikh sí wọ́n ní, wallahu a'lam, bóyá hadithu wọ́n sápá Sheikh lérí ní bó ṣe di pé wọ́n mú wá bá wọn mọ́ bí tó wà wípé hadith tó wà ní Bukhari àti Muslim rẹ̀, wọ́n kàrà mọ́ wà níbi ma'anil hadith. So àmọ́ hadith yẹn ní pípé yẹnyá, hadith Abu Hurairah radiyallahu anhu iná ni hadith yìí sun bẹnu Bukhari, ó sì bẹnu Sahih Muslim. Àmọ́ bó ṣe wá ní Sahih Muslim, òun náà ni pé lallahu ashad farhan, lallahu ashad farhan bi tawbati abdihi min ahadikum. Ibi tó jẹ́ wájú shahid náà nìyẹn, ipe Ọlọ́run ọba ìmọ̀ dùnú gan. So àbí ká tó sọ pé èyí tí Sheikh Ramwami gbà tó ṣe pé wájú ṣáhìdì tẹ́fẹ́ lò gẹ́gẹ́ fún ẹ̀rí, òun náà ni lallahu ashaddu farhan bi tawbati abdihi. So pé Ọlọ́run ọba ìmọ̀ dùnú ní ìdùnnú, ìdùnnú tó tó pé kìí ṣe ìdùnnú kékeré, bi tawbati abdihi, látara pé tí ẹrú rẹ̀ bá túbá, ẹni pé ẹni tí ń ṣe nǹkan kan tí Olúwa ọba ọ̀fẹ́, bóyá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkídà ni, pé ẹnìyàn ń ṣe ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, òun náà ni yóò máa bẹ Ọlọ́run ọba, ní ó tún máa pe nǹkan mí kún Ọlọ́run ọba. Òun náà ni yóò máa bẹ Ọlọ́run, yóò máa pe yá Allah, òun náà ni yóò máa pe àwọn ṣéèkù nípa Abdul Qadir Jailani, yóò pe Ahmad Tijani, yóò máa pe Ibrahim Niyas, yóò máa pe àwọn bàbá tó tẹ̀ lọ́rin ìmọ̀ṣe tí wọ́n bàjẹ́. So òun náà ní tí lóhun tó ń bẹ ya Allah. So ọwọ́ rẹ̀ ní ṣàlàyé fún wa wọ́n ní pé ibadallah, wọ́n ní pé rijalallah. So ó wà padà wá rẹ̀ ní ṣàlàyé fún yékéyéké pé kí ní yìí à ẹbọ ní o. Padà ó pè yìí wọ́n mọ́ ìsìn ní dẹ́rù rẹ̀ wọ́n mọ́. So bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ bẹ́ẹ̀ tí kò sì dẹ́rù rẹ̀ wọ́n lóòótọ́ ni Ọlọ́wọ́ bó ti dùn fún nítọ̀rọ̀ jù, torí pé tẹ́ni yẹn ń ṣe tọ́lọ́wọ́ bọ̀ ọ̀fẹ́ yányá náà ni. So àbí nǹkan tó ń jẹ́ kúfúrù náà lè yẹn ń ṣe, ẹni tó pé ń wú yípẹ́, ń wo yanrìn, ń wo fátì, ń wo hisabi, gbogbo ẹ̀ ní ṣe. Òun náà ni ó jókòó lóhun dáwọn àlejò lóhùn. Wọ́n ara èèyàn sọ fún pé tó ń ṣe yóò dáa. Àbẹ́lómi mùsùlùmí náà ni, àbí àfáà náà ní ń jẹ́ ẹ̀ ní mọ́yàtọ̀ rẹ̀ pẹ̀lú àwọn tó ń jẹ́ ìgbẹ̀jì. Ṣògbónúlé rẹ̀ ìbá ti wọ́ bẹ̀ ló lásùkọ́ tí ọmọ kan ní ètò súnmọ́lẹ̀ ní ṣọ́ọ̀bù rẹ̀, orí tó rí mọ́lẹ̀ nílé rẹ̀, orí tó rí mọ́lẹ̀. Tí wọ́n wá ṣàlàyé fún pé kí ní ikọ̀ dá tí ẹbọ ni. Ṣùgbọ́n wọ́n pé á burú àwọn kan báyìí ètò dá wọn mọ́. Torí tá a bá ń sọ pé ẹlòmíín túbá níbi ẹ̀ṣẹ̀, ibi tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ọmọ ń lọ, ń jalè, ń ṣe zina, ń ṣe jìbìtì. So bẹ́ẹ̀ sì ni àwọn ẹ̀ṣẹ̀ kan mẹ́tí pé òun burú jù lé ní ìgbàlá wọn náà nílò àwọn tí ń kà yìí, wọn náà ní ẹbọ, ẹ̀ṣẹ̀ ẹbọ. So ẹlòmíì wá rò pé bóyá kẹ́ ń gbẹ́bọ sóríta mẹ́ta, wọn nìkan lẹ́bọ, wọn nìkan kọ́. Ẹbọ nìyí náà, àmọ́ ẹbọ tó ṣe dédé rẹ̀ náà ní bí kí ọmọ ṣùgbọ́n nǹkan tí mo ń sọ yìí, wọn náà ló ní tó ń so kọ́rùn, ní tó ń so mọ́nú pépà, ní tó ń so mọ́nú báàgì, ní tó ń dè mọ́dí mọ́tò, gbogbo àwọn nǹkan yẹn kí wọ́n gbọ́ pé kí ní yóò mọ̀ dáa. So yẹn wá já ókú mbẹ́. Ànábì sallallahu alaihi wasallam ó ní inú Ọlọ́run bá máa ń dùn síyàn. Kódà tó bá dùn síyàn tán, òun ni pé gbogbo àmójúkó yóò ṣàmójúkó ní gbogbo tí wọ́n bá ṣe. Náà lọ́wọ́ máa ń sọ Suratu Shura, wa huwa alladhi yaqbalu at-tawbata an 'ibadihi wa ya'fu 'an as-sayyi'at. Olúwa ní èmi Ọlọ́run bá ní mo máa ń gba tútúbá Tí ẹ bá ní mo sá padà wá bá Ọlọ́run ń ṣe nǹkan tí ń ṣe yìí máa, Ọlọ́run ọgbọ́ gba tútúbà rẹ̀. Wa ya'fu 'ani sayyi'at. Kódà gbogbo abútẹ́ ni ẹ ti ṣe sẹ́yìn, Ọlọ́run ni mo ṣàmójúkú èyí ní owó bẹ̀ máa. So Olúwa tó ń sọ pé àwọn tó ṣe pé ẹ̀wà tọ́lọ̀ ń kagbọ́ àwọn tó ń ṣe aburú tó ń ṣaburú ní wala yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bil-haqq, ní walladhina yad'una ma'a Allahi ilahan akhar. Oníṣẹ́ láwọn tó ṣe pé wọ́n ti ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Walladhina la yad'una ma'a Allahi ilahan akhar. Olúwa ní àwọn tó ṣe pé wọn kì í pè ẹlòmíì àfọlọ́run. Ẹ̀rí kí mo mẹ́rin kan kí ní kalẹ̀ kan kí ọmọ pé ibadallah, rijalallah, kí ọmọ pè wọn kí wọ́n sọ fún pé ẹbọ ní kíní yìí, kó sì yé èèyàn náà ní pé ah, sọ́nà ní jẹ́ ibadallah, sí Ọlọ́run ní jẹ́ rijalallah. Tí wọ́n wùgbà tó wà parí àwọn ní a'inuna bi'awnillah. So ó ti kọ́kọ́ pé àwọn ènìyàn náà, wọ́n tó ní kọ́tọ́ òun rú tawhid pọ̀ mọ́ ẹbọ, ìgbàgbọ́ ìyẹn rú pọ̀ mọ́ ẹbọ. Sùúrù eléyìí, ẹni tí ọba mọ̀bẹ̀ tó ń ṣàlàyé fún tó gbọ́ tó wá já ọ pé á pẹ̀lú ògbọ́lọ́run ètò sọ̀rọ̀ nǹkan báyìí mọ́. Àbíkẹ́ tí ẹ ṣe bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ ní ìgbàgbọ́ tí ẹ̀ òun ni pé bóyá fọ́tò bàbá rẹ̀, bóyá àwọn afá kan ní bàbá rẹ̀, bóyá fọ́tò bàbá bàbá rẹ̀ kan wọ́n gbé sínú ilé, yóò fọkàn sí pé bí ṣe ń bẹ nínú ilé òun, àánú Ọlọ́run bá ń bẹ pẹ̀lú òun. Gbúrú eléyìí náà ẹbọ ni pẹ̀lú Ọlọ́run ọba. Torí nǹkan yẹn Ọlọ́run ọba ò sọ pé bẹ́ẹ̀ ni àánú òun wà. Tó bẹ́ẹ̀ ni oríṣiríṣi tí ẹ sáwà jáwọ́ bẹ́ẹ̀ náà lọ́wọ́ adìrẹ tó ṣe pé òun náà ṣe kúfúrú pẹ̀lú Ọlọ́run, ṣírìkù lásán àti kúfúrú náà. Ṣùgbọ́n náà wọn náà pọ̀ láwùjọ látara àwọn èèyàn bí kẹlú ní Alkùránì gẹ́gẹ́rẹ́ ló ń ṣe kúfúrú pẹ̀lú Ọlọ́run. Ma fi kùránì wọṣẹ́, ma fi kùránì sanáńkàlẹ́, ma hàn ma lọ lè gbé, ma lọ lè jù sínú sálángá, ma rí mọ́nú àwò gbúrú àwọn rédèrèdè yìí táwọn tó ń ṣe jálàbí wọn ṣe. Sokúrò àwọn ní pẹ̀lú àwọn ọmọ pẹ̀lú ní ṣe àwọn pẹ̀lú nínú lè ṣe fúnra rẹ̀ ní burú nǹkan yìí tí wọ́n bá gbọ́, tí wọ́n bá wá jẹ́ ọkọ̀ mẹ́. Olúwa ní bẹ́ẹ̀ náà ni àwọn tó ṣe pé wọ́n tún jẹ́ àwọn tí ọlọ́wọ́ bá fẹ́ràn lẹ́nu wala yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bil-haqq. Àwọn tó ṣe pé wọn kì í pa ẹ̀mí, ẹ̀mí tọ́lọ́ ní ká wọ́n pa, àfẹ̀mí tó bá dáná kú lọ́dọ̀ pé wọ́n jẹ́ ìjọba, ìjọba níwà nítorí ẹ̀pá ẹnu ẹni tó pa ẹni tí ó dáná ikú lọ́dọ̀ ìjọba, tíjọba wá ní ká pa, bóyá sọ́jà lẹ́nu yẹn, àwọn náà súwìtì àbí nǹkan wọ́n ṣùtò ń tọ̀ wọ́n. So àbí wọ́n wà nínú tó ń lò fún ẹ̀sìn, wọ́n lẹ́nu ní kó gẹ́lẹ́rí, wọn ò ní ìdájọ́ kankan. So kọ́ra wọ́n tó bá aládá ni torí ó mú òfin Ọlọ́wọ́ bá sẹ́ni. Àmì ẹni tí ó ṣẹ̀ tó pé ọkọ̀ pàdé rẹ̀, àbúrú tó dípò fẹ́ gba bùká, fẹ́ gba dúkìá rẹ̀, àbẹ́jọ jà sí nǹkan lọ bá pa. Sàbáwọn tó ń ṣe àwọn ọmọ tó ń ṣe kíní káàkiri yìí náà, ẹ̀ ọmọ kóòtù tó pé ó pààyàn, ó pààyàn, ó pààyàn, ó ti wà nínú aburú yìí, ó wá pé á ń ṣe kíní yìí mọ́, kíní yìí rí mi lára. So kọ́dà àwọn ìlú máa ń sọ̀rọ̀ kọ́nà ó ní à wọ́n gbọ́dọ̀ kó mẹ́ nítorí lè kó mẹ́, kí ló ní kí ọmọ kó mẹ́. So olórí ẹ̀ṣẹ̀ tó le jù náà lẹ́bọ. So ẹni tó bá ikú máa ń ṣe burú àwọn kan báyìí, tó bá sì padà ronú kó wọn ṣe má, Ọlọ́run ṣetán láti gba tútúbà rẹ̀. Ní ẹni tí ń ṣe secret court tó ń pààyàn, kódà kó ti pààyàn rẹ́kẹ́tẹ́, tó bá ti wó pé ń ṣe mọ́, wallahi alazim, tó sì túbá ní túbọ̀ òdodo, Ọlọ́run bọ́ yóò gba túbá rẹ̀. Ọlọ́run bá ní wa man yaf'al dhalika yalqa athama, ẹni tó ń ṣẹbọ tó ń pààyàn, wọ́n padà rí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ní pé wọ́n ṣẹ̀ ní Ọlọ́run. Yudha'af lahu al-'adhabu yawm al-qiyamah. Ọlọ́run dáwọn ẹni yìí wọ́n jẹ ìyà ìlọ́po ni wọ́n jẹ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba. Wa yakhludu fihi muhana, wọ́n bẹ̀m̀bẹ̀ lọ gbére léyàn yẹ̀yẹ́ nínú ìyà Ọlọ́run ọba. Ẹwọ́n Ọlọ́run wá ní ẹni tó ṣẹbọ yìí náà, ẹni tó pààyàn náà, illa man taba, illa man taba, àbẹ́ tó bá túbá. Ní pé tí ẹ bá túbá níbi ẹbọ, ọpààyàn, ó túbá kó mẹ́, ó ṣẹbọ, ó túbá kó mẹ́, èyàn ṣe wà kúfùrù, èyàn túbá kó mẹ́, èyàn ṣe zìnà, èyàn túbá kó mẹ́, gbogbo àwọn kan wọ̀nyí, èyàn jalè, ó túbá kó mẹ́, èyàn lu jìbìtì, ó túbá. Solúwa ní wà ámànà, tó padà tó wá ní ìgbàgbọ́, kí sí pé tútúbá ní tó ń bá pátipàtí káàkiri, ó túbá, ó wá sọ́rọ̀ rẹ̀ ní mùsùlùmí gidi.
So ìtumọ̀ mùsùlùmí gidi ní kí ó jẹ́ tí ń tẹ̀lé lánàá Ànábì sallallahu alaihi wasallam, ó dúní súnà. So wa amila amalan salihan, ó padà tó wá tó ń ṣiṣẹ́ rí tẹ̀lé, yẹni pé tánàbí lakalẹ̀ ní ṣe rí wọ́n tẹ̀lé. Olúwa ní fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanatin wa kana Allahu ghafuran rahim. Olúwa ní gbogbo àwọn èèyàn yìí, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe tó jẹ́ iṣẹ́ ẹbú tí wọ́n ṣe, Ọlọ́run ní sí padà lọ́dọ̀ ní Ọlọ́run ọba ń sọ di ẹ̀san rẹ̀ lọ́dọ̀ ní Ọlọ́run. Tó lọ́lọ́run jẹ́ ọba oníkẹ́, ọba aláforíjì, tó bá foríjì yàn tó kẹ́yàn. So ibi tí a ti lọ́bẹ̀ gẹ̀gẹ̀ ní pé tàbí lọ́bẹ̀ ọ̀rọ̀ yìí gẹ̀gẹ̀, òun ni pé sífàtul farahi, ìròyìn káròyìn Ọlọ́run pé Ọlọ́run ọba máa dunnú síyàn. Iná ni à ń bá bọ̀ wá. Tí wọ́n máa ń fa ìdùnnú, òun náà ni kí ìdùnnú Ọlọ́run ọba, òun náà ni kéyàn túbá, kí mùsùlùmí kó àbí ẹni tó ń ṣe lọ́run kó túbá, àbí ẹni tó ṣe kó jẹ́ kèfèrí náà kó náà kó pé yìí ṣe kèfèrí mọ́, ó wá túbá. Ẹni tó ṣe pé kiri ó ní ṣe, so ń ṣe Christianity, Christianity, ẹ̀sìn Christian ní sìn, ẹ̀sìn tí ó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba. Sòtú ipẹ́ ẹ̀sìn láti lójú padà, láti pa lójú dà lẹ́yìn ìgbà tí Ànábì tó gbé wá gbogbo Ànábì tó lọ́wọ́ bá tí wọ́n Ànábì Ìsá tó ti yí padà náà ni wọ́n wá ń ṣe, wọ́n wá rú pé ẹ́. So ẹ̀dá kan èmi wọ́n challenge gbogbo àwọn tó máa ń jẹ́ àwọn Christian yìí. Kí ní ń jẹ́ ẹ̀sìn gan lọ́dọ̀ yìí gàgà? Kí ní ń jẹ́ ẹ̀sìn? Wọn ò ní ẹ̀sìn, àdúrà ní ọkàn máa ń ṣe. Bẹ́ẹ̀ sì nìyẹn máa ń lẹ́sìn nìyẹn tó máa tó ní àdúrà lọ́tọ̀. So àmọ́ wọn ò ní ẹ̀sìn. So kò sí tí ń jẹ́ kókó ẹ̀sìn lọ́dọ̀ wọn. Sọ̀rọ̀ wọn bí àwọn onísúfí náà ni wọ́n fẹ́ yàtọ̀ síra wọn. So òun ni pé kí o ní ẹ̀sìn, kí o tún ní àdúà. Tẹ́ bá ń gbọ́ ń gbọ́ prayer service kí ní kankan láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí ní kan èwo lẹ̀sìn gẹ́gẹ́ sẹ́? Kódà ìdí ń jẹ́ ẹ̀sìn nínú tí wọ́n pé àwẹ̀ wọ́n tún ní kìí sí compulsory gbogbo àwọn. So kí wá lẹ́sìn gẹ́gẹ́? So òun ni pé kí ló ẹni yẹn wá ronú padà pé ah, èhé, sírù nǹkan báyìí Ọlọ́run gbogbo tó ṣe síwájú òun, ó ṣe àforíjì rẹ̀ fún kọ́dọ̀ náà wáyé tó fi gbogbo tó ṣe láburú Ọlọ́run sọ di dáadáa fún mùsùlùmí ayé rẹ̀. So kọ́dọ̀ ẹni Ọlọ́run ọba tó dùn sí ẹni yẹn náà ni alimami Muslim wọ́n ní lallahu ashad farhan bi tawbati abdihi min ahadikum. Ọlọ́run máa ń dunnú sí ìtúbá ẹrú rẹ̀ ju bí ẹnì kọ̀ọ̀kan yín ṣe máa ń dunnú lọ. Ẹni kí bí dùnú ẹnìkan ó sì rí. Ànábì wa mú àpèjúwe ẹnìyẹn wá, wọ́n lẹ́ni wọn kana ala rahilatihi, ẹni wọ́n wà lórí nǹkan gún rẹ̀, fi ardi falatin, ó ti wá wà nínú desert, nínú aginjù, nínú ọ̀dàn. Ìyẹn ni pé tó bá kò bìkan ní falat, ibi tí ò sómi, kò sì ní sí ẹni nǹkan kan tí ní irúgbìn, kò ní síbi, kò ní sí irúgbìn níbẹ̀. Irú àwọn kan yíyẹn tó bá travel lọ sí Sudan rí, ìyọ́n mọ̀ tí ń jẹ́ falat. Tí ẹ bá lọ sírú àbí ẹni tó bá lọ sọ́nà nọ́ọ̀tì náà, yóò mọ̀ tó pè ní falat àbí Sahara. Tó ẹni ń travel lọ́kàn dáre rẹ̀ ló bá ní kó ń sinmi, fanfalatat minhu, nira nǹkan kú rẹ̀ ọba sá lọ lọ́wọ́, bóyá ó gbẹ̀sìn àbúgbọ̀n àkúnmí ló bá sá. Wà alayha ta'amuhu wa sharabuhu, bí lápèjúwe kí wọ́n ní pé èèyàn travel pẹ̀lú mọ́tò, bí wọ́n bá sọ̀kalẹ̀ pé jẹ́ ń tọ̀, bí sí ń tọ̀ báyìí ni ẹnìkankan dé lọ bá gbé mọ́tò fáà, lọ bá gbé mọ́tò lọ. So ẹni wọ́n ní gbogbo tí ó ń jẹ, tí ó mu, owó tí ó ná wá ń bẹ lórí rẹ̀. Fatalabaha, ó wá bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri ní ọwá wá wá wá, hatta idha ayisa minha, ó wá di pítọ̀ ó pé òun ti jákàn kúrò níbi nǹkan wọn tó sọmọ pé mi lè rí má. Nama tahta shajaratin, ṣùgbọ́n tí ń dàmú kí ọba sùn lábẹ́ igi kan. Falamma rafa'a ra'saha, lọ́bá dẹ̀kan náà wá tají, bó ṣe gbórí sókè, fa idha naqatu 'inda ra'sihi, ló bá rí ràkúnmí pé ọba wọ̀ ẹgbẹ́, ló bá rí ràkúnmí ẹlẹ́gbẹ̀rẹ̀ padà. Ràkúnmí tó ti wá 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 Yẹni kí bóyá bá ṣe wá mọ́tò lọ báyìí, wọ́n kàn wá dé padà ní mẹ́gbẹ̀kalẹ̀ bí àwọn bọ́ sí rí ni. So faqala min shiddati al-farahi, wọ́n ní ẹni yẹn bí ó ṣe padà ríra nǹkan mi, inú rẹ̀ wá dùn débi pé ó wá ń sọ pé Allahumma anta abdi wa ana rabbuk. Ẹni pé inú rẹ̀ dùn dépò pé ó wá sọ pé Ọlọ́run, ìwọ ni ẹrú mi, èmi lọ́lọ́run rẹ̀. Akhta'a min shiddati al-farahi, ó sí ọ̀rọ̀ sọ látara pé inú rẹ̀ dùn ní àdùnjù. Ṣe àkébínú ẹnu ń ṣe dùn ládùn jù, ọlọ́wà ní èmi ọlọ́wọ́ bá ìmọ̀ ń dunú sí ẹni tó bá túbá jù bẹ́ẹ̀ lọ, tó já ókò níbi iṣẹ́ àbí iṣẹ́ búkà tí ń ṣe tó lóun ṣe má tó nínú ọlọ́wọ́ bá ìmọ̀ ń dùn jù bẹ́ẹ̀ lọ. Ṣe wá rí hadith tí mo kà yìí, ọlọ́wọ́ bá kó ṣàánú fún yàn. Àwọn onísúfí ẹ̀rí pé tẹbá wọ́n bẹ̀yẹn hadith wọn ni wọ́n sọ pé Allahumma anta abdi wa anna rabbuka. So àwọn onísúfí wà níbẹ̀ làwọn ti mú tán pè ní shatahat, ìsọkúsọ ọ̀rọ̀ òun tí wọ́n jáde lẹ́nu àwọn onísúfí òní tó níbẹ̀ làwọn ti mú. So àwọn afọwọ́ ṣàlàyé pé kò jọra wọn, torí pé kí ni Ànábì sallallahu alaihi wasallam ó ṣàlàyé ọ̀rọ̀ yìí. Lẹ́yìn náà Ànábì sallallahu alaihi wasallam sọ pé nǹkan yìí nǹkan tó ṣẹlẹ̀ ni, Ànábì kan mú àpòjúwe ọ̀rọ̀ wá. Kí náà ń pè ní shafahat? Òun náà ni ká máa rí pẹ̀lú pé ẹnìkan sọ̀rọ̀ bí àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ kan tí wọ́n máa sọ tó ní Abdul Qadir Jailani, ó ní èmi èyí bẹ níjọ́ tí wọ́n fẹ́ ju Ànábì Isa, Ànábì Ibrahim sínú náà, ó ní iná bí ó ṣe jó, àṣẹ mi ò ní kó jó, bí náà ṣe ń tutù, àṣẹ mi. Wa ma barida an-niranu illa bi da'wati, èmi ni mo sọ pé kó mọ tutù. Ó ní lọ́dún wọ́n tó ń ju Ànábì Yusuf sínú kànga, èmi náà ní ìdíkò kalẹ̀ ní ìdíkò kànga àwọn mìíràn. So kí ní pẹ́ra rẹ̀ wọn? Òun lọ́lọ́run. Ó ní ìjọ tí omi fẹ́ padé wọ́n fẹ́ra àwọn tí Ànábì Mùsá fi ọ̀pá lu omi, olóhun náà ni. Tí olóhun náà ni òun gangan náà ni wọ́n ní kọmọ fi lù ní fi lù ṣùgbọ́n nǹkan yìí. So ìsọkúsọ ìtumọ̀ rẹ̀ tó sọ ní pé òun ni Ọlọ́run. So ẹlòmílẹ̀ àwọn ní pé á kọ́nà ẹlòmílẹ̀ wọn sọ káàmì kọ́lù jìlá ní àkòwí bẹ́ ilé kankan kan pé àkọ́nà àfá súnà ní pẹ̀lú bá sì tó lè ṣe òun àbùkọ́lù jìlá ní sáfà súnà kìí sí àfá súnà ní tó lè mú kó tó fi lè yọ tẹ́bí láfà súnà ní tíra méjì kan mẹ́tọ́ kan tó bá rí yọ pé òǹkọlọ́kọ́ Sirrul Asrar tó bá lóun kọlọ́kọ́. Lẹ́yìn náà tíra Buniyatu Talib al-Haqq, Buniyatu Talib fi Tariq al-Haqq, ṣùtọ́ bá rí méjèèjì náà yọ kókó ìkọlọ́kọ́. Àmọ́ lókùngbà tí kò sẹ́nì kan náà àfáà súnà tí wọ́n ń dínà ìfún kọlọ́kọ́ Sirrul Asrar, òǹkọlọ́kọ́ Buniyatu Talib, ìtumọ̀ rẹ̀ náà ní pé gbogbo tọ́lọ́sọ̀ òun lọ́sọ. Torí pé tẹ́ bá lọ lè padà sínú tírà yìí, gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ játijàti yìí lẹ́bàá ń bẹ̀ tó sọ bá mú kọ́lọ̀ ọba débi pé ó pín ìwọ̀n ntáwọn èèyàn sọ ń kọ́mọ ní pé tẹ́mọ̀ gbọ́ àwọn tuntun ní àwọn kírun má tí bá ní bóòlù ṣe ń kírun láwọn fẹ̀mí kírun, òun náà sọ bẹ́ẹ̀. Ó ní ìrun kan bẹ, ìrun àkíkọ̀ ni. Ó ní ìrun kan bẹ, ìrun ṣẹ̀ríà. Ó ní ìrun ṣẹ̀ríà, òun náà nìyí tó ní takbiratu ihram, tó ní rùkú, tó ní sujud. Ó ní ìrun àkíkọ̀ nínú ẹ̀mí ni wọ́n wà, ẹ̀mí náà tó ń kí. Ṣùgbọ́n náà ni ó tó kọ́rọ̀ tó ní àwẹ̀ náà, ó ní àwẹ̀ àkíkọ̀ mẹ́, àwẹ̀ ṣẹ̀ríà mẹ́. Bẹ́ẹ̀ náà ni ájì àkíkọ̀ mẹ́, ájì ṣẹ̀ríà mẹ́. Ṣẹlá kọ́kọ́ lè ṣe ní kó kọ́ lórí àwọn Ọ̀rọ̀ tán wí tínú ní ẹ̀kọ́ níbi ìtẹ̀ tó wọ́n sì burúkú. Ó ń dára ìkan yí sọ pé ẹni tó bá jẹ́ súfí, ẹni yẹn yóò di òun gangan, yóò di pé yóò di èèyàn, yóò di ẹni tí yọmọ̀tọ́lẹ̀ ala asrar al-ghuyub, yóò mọ̀ rí gbogbo tó pamọ́. So ta ní sí mọ̀ rí tó pamọ́? Allah. So náà ni kan ní pé ń sọ bẹ́ẹ̀ pé àbí ẹni ọmọ ní Aláàjì ní pé Aláàjì ní gbogbo àwọn ọmọ Aláàjì ní wọ́n wí ṣàtàátì ní kìí sí Aláàjì nìkan. So ìlànà súfí ni àìká òfin Ọlọ́run wa kún, ìka Al-Qur'an kí wọ́n ká kún bí ẹni pé pépà rẹ̀ lásán yóò bá pépà lásán lọ́nà yóò sórí eléyìí kìí sí ìlànà tí a lẹ́ sọ̀rọ̀ sọ́nà tó wá fún wa. Bí tí mo ti lọ ohun gangan ni pé àwọn èèyàn máa ń lo eléyìí ipe ẹ̀rí pé ẹni yìí, Allahumma anta abdi wa ana rabbuka. So eléyìí níta ní sọ̀rọ̀ sọ́lá sọ kọ́ra lẹ́yìn sọ pé àkàtọ́ à òun ṣe mistake ni. So bẹ́ẹ̀ sì nínú tẹ́gbọ̀n pé èèyàn ní jẹ́ aláburú lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà rabbana la tu'akhidhna in nasina aw akhta'na. Ìgbàtà náà bí ti ní kẹ́ni ìyẹn ṣáàtì sọ ó ṣe mistake, ọ̀rọ̀ wọn nípa ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ burúkú ni. Sọ̀rọ̀ tó sọ pé ana rabbuk wa anta abdi, ọ̀rọ̀ kọ́rọ̀ ni, ọ̀rọ̀ tó tako tí ń jẹ́ ìmánì ni. So àmọ́ tó mú sọ bẹ́ẹ̀, òun náà ni shiddatul farahi, inú rẹ̀ ti dùn jù, ọ wá ṣàṣì mí pé a ṣe Ọlọ́run ní múyàn lérí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìgbàgbé, Ọlọ́run ní múyàn lérí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àìmọ̀kan, Ọlọ́run ní múyàn lérí ẹ̀. So bẹ́ẹ̀ náà sì ni kí ó jẹ́yàn nípa, Ọlọ́run ní múyàn lórí nǹkan tí wọ́n bá ṣe tó jẹ́ nǹkan tọ́lọ́run ọ̀fẹ́ lórí ìjẹnípa. Ìjẹnípa iná wá ní pé sí gbogbo nǹkan ọkọ̀ kan jẹ́ ń pa pé ọya gbogbo wa nídásí ọmọ lọ́lẹ̀ fáwọn ọmọ rẹ̀, gbogbo ànídásí ọmọ pásìkò rẹ̀ kalẹ̀, ọ̀nà wọ́n jẹ́ nípa ní wọ́n fọ́síṣẹ́ ní pọ̀ ní irú yóò kọ́ gbogbo ànídásí ọmọ sí ìjábù rẹ̀ sínú kọ́ bí gbogbo ànídásí ọmọ irú yóò kọ́. So lẹ́yìn náà ìjẹ́ nípa àwọn kìí ṣe tí ó máa lọ, tí ó máa lọ tí ó máa continue, tí ó máa continue. So ní ìsìn ẹnìkan jẹ́ ń pa nìsín, wọ́n ní ọmọ kúnlẹ̀, wọ́n ní oúnjẹ nípa ọmọ kúnlẹ̀ ní à tí ó gbogbo àárọ̀ gbogbo ayé bó ti mọ́ kún lọ́jọ́ ayé rẹ̀ náà nù. Nítorí jẹ́ ń pa ní pẹ́tọ̀ bí ẹnìkan pa ní ìsìn wá ní ọyá bú Ọlọ́run. Wọ́n wá yọ̀bọ̀n ń pọ̀ pé pé rẹ̀ pé kèfèrí ní ọ́. Wọ́n ní à kèfèrí ní mí. So ó sì mọ́ra, ó sì wá kúrò rẹ̀ lọ. Tọ̀ ẹni pé yíò ìsìn nǹkan tí ọmọ ẹnu bẹ̀rún náà lọ́ra lóṣù wá kúrò rẹ̀ kú mẹ́. So àmọ́ ẹ ọmọ sí lọ bẹ́ẹ̀ náà ni ó tó gbogbo gbà ní máa ṣe ìgbà yíò tí kò pọ̀ pàtó wà ní kọ́ bá wà ní. So gbúrú yẹn náà ni nǹkan tí a gbọ́dọ̀ kíyèsí nípa ọ̀rọ̀ al-ikrah, jíjẹ́ yẹn pa. Tọ̀ ibi táwọn ń lọ nǹkan tó jẹ́ mọ̀dú gangan, òun náà ni ithbatu sifatul farahi, fífi rinlẹ̀ ìpọ́lọ́wọ́ ọba tí wọ́n dùnú sí ẹ̀dá rẹ̀ ni. So náà ni pé nínú ìròyìn Ọlọ́run tó ṣe pá gbọ́dọ̀ fi rinlẹ̀ fún, tó pá gbọ́dọ̀ mọ̀ lámàdájú, tó bá ní ká mọ̀ ròyìn Ọlọ́run ọba ní àwọn ìròyìn rẹ̀ pé kí ni àwọn sifatul fi'liyya, àwọn iṣẹ́ tọ́lọ́run máa ń ṣe tó jẹ́ ìròyìn rẹ̀, yóò fi sí pé Ọlọ́run ọba máa yọ́nú síyàn, Ọlọ́run ọba máa dunnú sí ẹrú rẹ̀ tó bá túbá. Tó èèyàn ṣàlàyé rẹ̀ báyìí. Torí pé kí ni ìgbúrú tí àwọn kan yìí fi di ọ̀rọ̀, òun náà ni pé àwọn Mu'tazila àti àwọn oníbídé Àmìnà àtàwọn Jahmiya, àwọn ní kò sí tí ń jẹ́ irú ròyìn yìí nínú ròyìn Ọlọ́run ọba, ipé àgbọ́dọ̀ ròyìn Ọlọ́run pẹ̀lú pé ìmọ̀ yọ́nú sí ìmọ̀ yọ́nú al-farah, wọn àgbọ́dọ̀ fún ròyìn Ọlọ́run ọba. Tó máa àfáàsùn wájú pé olóde torí ọ̀sán ẹgbẹ́ náà kan lálẹ́ ẹ̀hùn, torí kí ní àwọn sàábà yóò tán nẹ́sọ̀ sọ́lámù sọ̀rọ̀ yìí fún wọn ike lallahu ashaddu farhan bi tawbati abdihi min ahadikum. Ìjọ tó wọ́n gbọ́ hadisi rẹ̀ Nabi sallallahu alaihi wasallam, wọn ò mọ́ bí annabi ike ha inú Ọlọ́run bá ń dòbò, wọn ò bí tó bá tó wọ́n ti bí òun, ó túnmọ̀ sí pé tó yé wọn ni tó kílẹ̀ sí wọn. Àwọn gbà táwọn Mu'tazila dé, táwọn Jahmiya dé, àwọn ni a àlèmọ̀ ìròyìn Ọlọ́run pẹ̀lú irú àwọn ìròyìn báyìí.
Wọ́n ní pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ní torí pé kí ni táwọn bá ń ròyìn Ọlọ́run bá pẹ̀lú nǹkan báyìí, taqtadi at-tashbiha, yóò mọ̀ túmọ̀ sí pé èèyàn ń fi Ọlọ́run bá wé èèyàn, pé à ọmọ èèyàn náà ń yọnú síyàn, ká tún ní ọmọ ènìyàn ń dunnú, ká ní kọ́lọ́run náà tó ń dunnú. À àwọn olórin Ọlọ́run bá bẹ́ẹ̀ o. So àwọn afọ́n sọ fún wọn pé kọ́lá àwọn tó tún jẹ́ àwọn Khawarij náà ń bẹ lára àwọn táwọn náà takò. Àwọn Asha'ira, àwọn náà ní àwọn ọ̀gbá wọlé. So àwọn problem tàwọn Asha'ira ni pé àwọn àwa ìtumọ̀ kan fún kí a ní sọ pé farah ká mọ̀ fún ròyìn Ọlọ́run bàbá wọn. So a gba kẹ́lìmọ̀ wọn, àmọ́ ìtumọ̀ yẹn a nígbà bẹ́ẹ̀. So a fún ní ìtumọ̀ míì. So àwọn afọ́ súnmọ́ wọn bí wọ́n pé antum qad athbattum ba'd as-sifat, ṣe bá àwọn ìròyìn kan bẹ́ tó pẹ́yìn náà gbà wọlé nínú ìròyìn Ọlọ́run ọba, ibẹ̀ gba àwọn ìròyìn kan wọlé tó jẹ́ pé ẹ̀rí pé ó jọ tọ́lọ́run ọba. Tó bá bí àwọn Mu'tazila àti àwọn Asha'ira, kódà al-farah kí lẹ́fẹ́ pè túnmọ̀ rẹ̀? Wọ́n ní à ní pè ní dùnú pé tákà pé ní pé iradatul khayr, iradatul khayr, kọ́lọ́wọ́ bá ń gbèrò dáadáa. So al-irada làwọn pé ìrọ́dà ní àwọn afáàní tó bá rí báwọn ìrọ́dà tẹ wí náà tẹ́ẹ̀tì yíò rinlẹ̀, ṣé òun náà kọjọ́ ti yàn, ṣé yàn ní ìgbèrò? So ó túnmọ̀ sí pé kẹ́ ní pé nǹkan kan lẹ́fẹ́ pé ẹ̀tùn lè lórí sọ nǹkan mí náà ni. So kí ló dé tó ṣe pé tu'minuna bi ba'd al-kitab wa takfuruna bi ba'd, ẹ gba apá kan gbọ́, ẹ fi apá kan kalẹ̀? So tẹ́ bá ń bí wọ́n báyìí, wọ́n ní pé torí pé kí ni tá bá ní ìdẹ̀yẹ̀nì iradatul khair, wọ́n ní pé tó bá rí báyìí pé à tá bá ní ká mọ̀ ròyìn Ọlọ́run wípé ọba tí ń dunnú ni, àwọn ọmọ wò pé ìdùnnú tó ṣe pé tá bá ní pé al-farah, pípọ̀ mi ènìyàn ń dunnú, yóò mọ̀ túnmọ̀ sí pé èèyàn rí nǹkan kan tó ṣe pé bóyá ó jẹ́ shay'un mahbub asarrahu, orí nǹkan kan tó fẹ́, tó ṣe pé yudhiru atharuhu fil qalb, tó pé orí pa nǹkan yẹn ní ọkàn ní máa ń wà, tó ṣe pé nǹkan yẹn yóò sì ṣe dédé tí ọjẹ́ tó bá ọmọ ẹ̀dá mọ́ ní àsìkò yìí. Kódà ń gbà míì, ọmọ ènìyàn lè rí nǹkan tí ó jẹ́ ìdùnnú ń gbà míì tí lè pé kò sì ní dùn nínú. Ẹlòmí ò bímọ báyìí, ìbànújẹ́ ló sì bà. So náà ní tọ́bá ní kọ́lọ́wọ́ bá ń dùnnú, ká mọ́ ní à ń fi ń wé ìdùnnú èèyàn, kò ṣe fi wéra wọn, torí pé ń tẹ́ ń pè ní dùnnú láàrin àwọn èèyàn ń gbà míì gan kò ní ṣe lè dé ara wọn. Tẹlòmí tó pé tẹ́ bá ní pé ọlọ́ọ̀kọ́ já sànú fún yàn. Mo ní ọ̀rẹ́ kan gbà kan, nature tọ́lọ́wọ́ bá dá ìyàwó rẹ̀ ni pé àfàìsúnmọ́ báyìí náà làfà ìlóyún. Ọ̀rẹ́ mi wọ́n sọ fún mi jọ́ kan pé torí ṣẹlẹ̀ ayé ní wọn díẹ̀ nígbà wọn kò sọ́nà àrísìkí jíjẹ mímu ó ṣòro. Ṣùgbọ́n tí mi àti wọn sọ̀rọ̀, wọn ni ah, òun gbọ́ ọ̀rọ̀ tó bá wọn nínú jẹ́ ní àná, inú wọn bàjẹ́ gan lánàá. Mo ní kí ni nǹkan yẹn? Ó ní òun wà nínú yàrá, ìyàwó wọn á mọ̀ pé òun wà nínú yàrá. So ìyàwó wọn wá lọ sí hospital, ṣùgbọ́n ó rò pé bóyá ibà ní ń ṣe wọn àbí nǹkan kan. So bó ṣe dé hospital báyìí, àwọn test, àwọn sọ wọn pé ó lóyún. So ọkàn ra kú lọ́dọ̀ ọ̀rọ̀ jáde kú lọ hospital wọ́n ṣẹ́wọ̀n ẹni tí ó lè kò lè lọ sọ̀rọ̀ ń ta. Ó ní bó ṣe wọ́n lé kọ̀ wọ́n wà ní yàrá tó bó ṣe wọ́n lé báyìí ní ńlá ń jẹsẹ̀ mọ́lẹ̀ ní ọgbẹ̀ pé Ọlọ́run tí mo béèrè lọ́wọ́ rẹ̀ ni, tí mo béèrè ní tí mo ní mo nídìí ẹni ní fún ẹwọ̀n gaba wọn. Nítorí pé tẹ́lú bá rí yóò fẹ́ lè mọ̀ celebrate tó kọ́mọ polówó sáré yẹn pé mo lóyún o, torí pé kí ni òun ti ní bùkátà sí. So ká ní pé ìdùnnú ní kíní kan kò túmọ̀ sí pé kíní kan ní ó fa sábàbí ìdùnnú tí kíní ó wá ṣe déédéé. Tí ó dẹ̀ ní kí ọmọ pípẹ́ Ọlọ́run bá ń yọ́nú sí èèyàn, kí ọmọ yín dunnú sí èèyàn, kí ọmọ fi wé ìdùnnú títí àwọn èèyàn kọjọra wọn. So bẹ́ẹ̀ náà ni ọ̀nà oríṣiríṣi gan náà ni ẹlòmíì kọ́lá tó rẹ̀ bá ń dùn.
So ẹ̀ ní rí àpẹẹrẹ. Ẹlòmísì ní tẹ́lá tí ń bí sọ́jọ́ náà sáré, ah, lágbàjá inú rẹ̀ ń dùn nìsín. So mi pé lọ́dọ̀ àwọn èèyàn gan ọ̀jọ́ra wọn. Ṣùgbọ́n náà àfitọ́ Ọlọ́run ọba náà pé torí pé a máa fi ìdùnnú tọ́mọ ènìyàn, a máa fi wí tọ́lọ́run tá bá fi alfarah nílẹ̀ fọ́lọ́run yíò kò níwájú rárá nínú àkídà al-sunnah wal jamā'ah. So bóyá ní pé tó yẹ ká mọ̀ ní pé báwo la ṣe wá fi kìíní nínú ilẹ̀, báwo làwọn sàhábà níjọ́ tí wọ́n ń bọ́rọ̀ yìí tí wọ́n tí dàmú ọ̀bá wọn bí dàmú sí ń bẹ́ẹ̀ ní Asha'ira, àwọn Jahmiyya, àwọn Mu'tazila àtàwọn Khawarij lérí ọ̀rọ̀ sifatul farah. Sẹ́wọ́ àwọn Khawarij ní tí wọ́n ní táwọn fi takò tẹ́bi takò sifatul farah, òun ni pé àwọn gbà pé tí bá ti ń ṣe lọ́hùn kèfèrí ni, ẹni tí bá ń ṣe lọ́hùn kèfèrí ni. So ipé àwọn òsìfẹ́ kẹni tí ń ṣe lọ́hùn kó ṣe kí ni, kó túbá kó nídìí ṣe lọ́hùn, wọn fẹ́ náà wá nígbà kí ni ẹ̀tùmọ̀ ní pé Ọlọ́run tó fẹ́ràn rẹ̀ lẹ́ni tó ti túbá. Àwọn gbà kọ́lọ́run yìí ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún yàn, fún ìfẹ́ kí yàn bọ́ nínú ẹ̀ṣẹ̀. So ẹ́rí pé ìròrí náà ìròrí tó takọ̀ sí ní Ọlọ́run subhanahu wa ta'ala, òun lóhun ṣe nǹkan, òun máa ń ṣe, ẹ̀yin ní Ọlọ́run bí ṣe. So wọ́n takò pé ń sifatul farah pé Ọlọ́run máa ń bínú sí ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run olóòdùn sí ẹlẹ́ṣẹ̀ tó bá túbá. So ṣé kéfì sí mùsùlùmí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní? So ibi táwọn ti lè fi rí gbá wàhálà ní eléyìí. So ní pé alùsùnà wal jamaa wọ́n wá ní ìdùnnú Ọlọ́run ọba, tàbá ń sọ̀rọ̀ pé Ọlọ́run ọba máa ń dunnú sí ẹrú rẹ̀, òun náà ni pé a gbà pé laysa misli hadha al-farah, kò jọ bí irú ìdùnnú táwọn èèyàn táwọn ṣàlàyé. Sẹpẹ́tẹ́lómi tínú rẹ̀ bá dùn ó lò lè fò sókè, tẹlómi tínú rẹ̀ bá dùn yóò gbúra yílẹ̀, ẹlòmí tínú rẹ̀ bá ń dùn oríṣiríṣi nǹkan ní ọmọ sí, ẹlòmí ọpariwo yé wọ́n ní kí ló dé nínú rẹ̀ ń dùn ní. So irú eléyìí kìí ṣe pé nu'minu biha wala nukayyifuha. Kọ́lá ẹlòmí tínú rẹ̀ bá ń dùn yóò di máyà, yóò di máa ya rẹ̀ tí ó tó láti fi ìdùnnú hàn. Nu'minu biha, á nígbàgbọ́ sí gẹ́gẹ́ bọ́lá ọba yìí sọ, wala nukayyifuha, á nínú wádìí pé báwo ní ṣe máa rí gẹ́gẹ́ pé ìdùnnú yẹn tí ó mọ arẹ́ rẹ̀ sẹ́ni òun ni, àbí yóò fa ènìyàn mọ́ra, àbí kí ni yóò máa ṣe fún un. Kódà ìdùnnú Ọlọ́run ọba yẹn kò tó túmọ̀ sí pé bóyá ẹ ṣe àkútà bá ládùnú sí yàn, àwọn tó lè káwà ní á tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bínú sí ọ, èní fún ọ lóúnjẹ tó rò ní bàbá rẹ̀, á ń bínú sí ọ, èní fún ọ ní èní tó gbé pẹ̀lú mi, àmọ́ ní sinmi tó wáyé sí ọ tọ̀ fún àwọn fún ọ ní jíjẹ rọrùn báyìí nìkan. So Ọlọ́run ọba ń bínú sí yàn kò tó mọ́rọ̀ àzìkì, kò mọ́rọ̀ àrísìkì wípé Ọlọ́run bínú sí kò sí ní àrísìkì máa ṣẹlẹ̀ tọ́lọ́run bá ń bínú sí tí jíjẹ mú bá ń ṣòro fún ẹni yẹn, ẹni tọ́lọ́run bá fẹ́ràn rẹ̀, ẹni tó jẹ́ mùsùlùmí, ìmánì ti wà lára rẹ̀, tó tó pé ọ̀nà jíjẹ mú wá ń ṣòro fún ṣùgbọ́n ni wọ́n pé àbí àwọn ìwà ìṣẹ̀kẹ́ tí ń wù ní. So irú ẹni tọ́lọ́run bá fẹ́ràn lè yọ̀. Sàmẹ́ tó ṣe pé kò tí ó ti ẹ̀ jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run páálí arísìkí wọ́n wá fún àgbọ́dọ̀ rí pé Ọlọ́run á ẹ̀rí bọ́lọ̀ tó wá fẹ́ràn arísìkí nìyí, àbí gbogbo tọ́lọ̀ mọ́ ń ṣe fún yẹn nílé ayé pẹ̀lú ìyẹn ọmọ ní sáà ń bímọ ọ̀rọ̀ ní. So tí wọ́n sáré pé nǹkan àdùnú àbí nǹkan rẹ̀ ni kò túmọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run ọba. So la nukayyifuha, agbọ̀dọ̀ wá pé báwo ní ṣe máa rí gan lọ́dọ̀ Ọlọ́run tí bá ń yọnu gbọ́dọ̀ Ọlọ́run sí máa rí gan. So akẹgbà bí kama yaliqu bi jalalihi wa 'azamatihi ta'ala. So a mọ̀ pé Ọlọ́run ọba yìí ó ń yọnu gẹ́gẹ́ bí yọnu tó ṣe pé á òun lọ mọ bó ṣe lẹ́tọ̀ọ́ sí lọ́dọ̀ ara rẹ̀. So léyìí sí ni kò takò kankan fún ẹni tó bá ń lákẹ́ àti fún ẹni tí ọ̀rọ̀ àkídà Islam bá yé. Ṣe wò gbọ́nà ikú ní àwọn ìṣẹ́gun ìṣẹ́lẹ̀ kẹfẹ́ àwọn ìdùnnú kan bẹ tó kó máa ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó pé ẹ̀ lè fi wé àwọn kan bẹ nínú àwọn tó ń jẹ́ àwọn aláṣẹ àwọn ọlọ́lá wọn tó pé kò sí gbogbo tó bá lè sọ, wọ́n ti tún ara wọn débi pé gbogbo tó bá ń dùn wọn mú yọ́kọ̀ sí wọn wò náà nì, kò sí pé wọ́n arẹ́rìn tó bá lè gbádùn ọ̀rọ̀ rẹ̀ lásìkò ẹni yìí sọ̀rọ̀ tó tọ́ọ̀chì ẹ̀ ọkọ̀ lè sí dúró rẹ̀ ó ti wọ́n fẹ́ á inú bàbá ti dùn. Àwọn tó bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lọ́nà fẹ́ inú bàbá ti dùn, àbí kọ́ra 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 rẹ́rìn músẹ́ wọ́n fẹ́ á èyí ti ẹnu bàbá ní kàfẹ́ Ya ó ti rin ọ̀gá ní ó ti tọ́ọ̀ṣì ọ̀gá pẹ̀lú ọ̀tọ̀ sọ yìí. So ẹ wá wò, bẹ́ẹ̀ sì lẹ́nu tó pé mẹ́ bá ti dùn wáyé gbogbo ẹ̀rín burúkú lẹ́wọ̀n ẹ́ láyá mọ̀ ń rẹ́ mọ̀ ń dùnú. So ó ní pé láàárín àwọn èèyàn gan, ìdùnnú yẹn a lè fi wéra wọn, a lè rí pé bákan náà ló ṣe rí. So káwá tó wá láwọn àfi ti ọlọ́ọ̀bá ní títí àwa ẹ̀dá èèyàn. So wọ́n náà ni pé náà ni ó fi rí pé manhaj al-sunnah, ìlànà al-sunnah fi ithbat sifat Allah subhanahu wa ta'ala aqwam wa aswab, òun ni ìlànà wọn ló ti dájú, ló ti straight jù. So ó sì ṣe dédé lákàyọ̀ mẹ̀dẹ́nìyàn, àbí tí wọ́n bá rí ẹni tí yóò ṣàlàyé rẹ̀ fún yàn wípé àwọn ọlọ́pọ̀ bẹ́ẹ̀ kò rí báyìí. So ìjọ tó lọ bá ṣàánú yàn, tó bá ilé mú yàn pàdé ẹni tó yóò ṣe àlàyé ọ̀rọ̀ yẹn fún yàn yékéyéké, àwọn náà mọ̀ pé ìlànà yìí òun ìlànà tí ó lẹ́tọ̀ọ́ jù náà ló sì dájú náà. Làwọn afáàmì ayé ṣe Islam tẹ̀lé àti pé wọ́n ní ahlu sunnah, wọ́n ní a'rafu bil haqq wa ar'afu bil khalq. Àwọn ni wọ́n wà nínú wọ́n mọ̀ òdodo jù. Gbogbo stand tẹ́ bá tán bá mú stand wọn lójú òdodo jù. So bẹ́ẹ̀ sì ni tó bá tó bá èèyàn lò, ọ̀nà rọrùn, ọ̀nà tó rọrùn náà ni wọ́n fi ń bá àwọn mẹ̀lẹ́ ènìyàn lò. So ní ṣókí òun ni pé àbí ní kókó ọ̀rọ̀ tá ń sọ, òun náà ni pé inú àwọn òròyìn ọlọ́rọ̀ba tó ṣe pé ṣe Islam tẹ̀lé ọ̀rọ̀ tí wọ́n fi rinlẹ̀ nínú ìròyìn, nínú àwọn ìròyìn ọlọ́rọ̀ba, òun náà ni pé káfíńlẹ̀ fọlọ́rọ̀ba pé ọba tí ọmọ yọrọ sí ẹrú rẹ̀ ní kama yaliqu bi jalalihi, wala nu'awwiluhu wala nu'attiluha wala nuhawwiluhu. Ìròyìn yẹn àgbọ̀dọ̀ sọ pé á yí padà lẹ́yìn náà àbíkájẹ̀ ní pé à ní fi ìròyìn Ọlọ́run ọba kí tó lẹ́yìn mí náà nínú àwọn òròyìn tí ṣékù tó fi rinlẹ̀ fún Ọlọ́run ọba nínú tírà yìí, òun náà ni ithbatu sifati ad-dahk. Ṣékù wa mú ẹ̀rí wá, wọ́n mú ẹ̀rí wá láti inú hadith Nabi sallallahu alaihi wasallam, láti inú Bukhari àti Muslim. Wọ́n ní yadhaku Allahu ila rajulayni yaqtulu ahaduhuma al-akhara kilahuma yadkhulu al-jannata. Wọ́n ní nínú àwọn ìròyìn tí a gbọ́dọ̀ fi rinlẹ̀ fún Ọlọ́run ọba, òun náà ni ìròyìn àbúdá, ìpọlọ́wọ́ bá máa rẹ́rìn, tí Ọlọ́run ọba ní máa rẹ́rìn sínú ìròyìn Ọlọ́run ọba ni tó ṣe pé mùsùlùmí gbọ́dọ̀ mọ̀, tí mùsùlùmí sì gbọ́dọ̀ fi rinlẹ̀ fún Ọlọ́run. Ẹ̀rí tí ṣẹ́kù mú wá, òun náà ni pé wọ́n ní yadhaqu Allah, ipe Ọlọ́run ọba a máa rẹ́rìn ila rajulayn, sí àwọn ọkùnrin méjì kan, yaqtulu ahaduhuma al-akhara, ẹnìkan ló pa ẹnìkejì nígbà tó fi wà nílé ayé, ẹnìkan pa ẹnìkan, àmọ́ kilahuma yadkhulu jannata, gbà tó bá díjọ́ gbé kìyàmà, àwọn méjèèjì wọ́n wà wà aljanna. Ọlọ́run á ní ẹni yìí ọmọ pa ìwọ́n lọ pa ẹni yìí, àwọn méjì sọ wà nínú àlìjánà Ọlọ́run ọba. So àdísì yìí, àdísì tó jẹ́ àdísì ìmọ̀ni tó ṣe pé yóò mọ̀ yà lẹ́nu tí bá ṣe pé èèyàn bá rí àdísì pé ó ṣe àlàyé rẹ̀ ní àṣeyékéyéké. Sheikh Islam wọ́n mú àdísì wá gẹ́gẹ́ bọ́ ti ṣe níbi tí sifatul farah. So láti kékeré láti fi ramu wá ní ṣókí. Abu Hurairah radiyallahu anhu, òun náà ni ọgbà àdísì wá bákan náà. Wọ́n ní àwọn méjì, ẹnìkan ló pa ẹnìkan, torí pé kí ni awwaluhuma kana musliman, ẹnìkan òun jẹ́ mùsùlùmí nílé ayé, wal akhar kana kafiran, ẹnìkejì òun jẹ́ kèfèrí nílé ayé. Fataqabala fil jihad, àwọn méjì wá pàdé ara wọn, eléyìí òun wá jagun fún kíkìfìrí bá lè kíkúfúrú bá lè máa lòkè, kíkúfúrú bọ́kù. Ẹnìkan wá jagun kí Islam bá lè lòkè, kí Islam bọ́kù. Nàtà méjì pàdé, faqatala al-kafiru al-muslima, kèfèrí òun ló wá pa mùsùlùmí. Ṣẹ̀gbọ́ mùsùlùmí òun kúkú ṣẹ̀hìd ni, àmọ́ kèfèrí òun ti pa mùsùlùmí kalẹ̀. So istashhada al-muslim fadakhala al-jannata, ẹni yẹn òun kúkú ṣẹ̀hìd ní mùsùlùmí tí wọ́n pa, òun dọ̀mà aljanna, torí pé kí ni ṣùhádà ni. Lẹ́yìn ìgbà tó pẹ́, ẹni tó ń jẹ́ kèfèrí tó pa mùsùlùmí táàbù, Òun náà padà wá túbá. Yẹni pé òun náà padà wá túbá gbà tó túbá tó gba Islam. Falamma taba Allahu alayhi. Ìgbà tó wá di pé ó túbá tán, dakhala Islam, òun náà wọnú Islam, òun náà tó padà wá lọ sójú ogun ẹ̀sìn. Ẹ̀rí pé mọ́ sọ lẹ́ẹ̀kan ipé kọ́lá kíyàn ń jẹ́ ẹni tí ń pààyàn. Igbó jẹ́ àwọn kọ́ọ̀tù ní tó ń pààyàn ni wọ́n wá ronú pé à kò yẹ gbọ́dọ̀ bá lólé ikú. Tó ló bẹ́ẹ̀ tí bá ń ṣe kọ́ọ̀tù tí ọ gbogbo àwọn tó ń ṣe kọ́ọ̀tù, àwọn ọmọ Ìlọrin sí pọ́nbẹ̀ nísìn. Wàláì, ọmọ Ìlọrin pọ́nbẹ̀. Ẹ̀rí kò sẹ́nìkan tí ó pariwo eléyìí nínú rédíò. Wàláì, ìbínú Ọlọ́run ọba gbogbo àwọn àfáà yìí. Wọn ò ní pariwo eléyìí nínú rédíò. Kẹ pariwo pé ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin ọmọ Ìlọrin, wàláì azim. Ó para wọn. Síríkọsẹ̀ láìpẹ́ yìí náà ní stadium. Ó burú pé àwọn èèyàn tó ń gbé sórí Facebook, wọ́n lọ lè yí àwọn gbé sórí YouTube. Tí wọ́n máa lọ́rin náà mẹ́ ẹ̀jẹ̀ lọ́rin ọmọ ìlú lọ́rin gẹ́gẹ́ ọmọ ojúlé lọ́rin náà ni wọ́n. Afáàkà kò sì dìde kó sí wáàsí fún wọn, kó sọnù rédíò, kó sọnù tẹlifíṣàn. Kẹyọmọ lọ́rin ẹ̀ ń dá àgbákòwò ní tẹ́lọ lè dánwò rẹ̀, ẹ̀ ń para yín, ẹ̀ ń ṣe kíní kan. Lẹ́yìn ọmọ mi ọmọ ilé afá gan kọ́nà máa afá mi gan mẹ́lẹ̀ láwọn ọmọ lọ́rin yìí náà. Ṣẹ́dàkùn ọmọ tí ó wá kúnlẹ̀ náà wá sí wá sí káàkiri. Ọmọ tí ó kúnlẹ̀ tí ń lọ hijabu, òun náà wá pariwo lórí rédíò káàkiri. Ẹni tí ń lọ nìkọ́ọ̀bù wọ́n máa pariwo rẹ̀ pé àkúyà. Ṣe pé àwọn èèyàn ń béèrè bínú Ọlọ́run ọba? Wàláhì wọ́n béèrè àwọn pàtàkì jùlọ àwọn afọ́wà sí ń béèrè bínú Ọlọ́run. So ní pé irú ẹni tó ti wá pààyàn báyìí, wọ́n wọ́n pé á kí ní ìsú ni ìbẹ̀rù Ọlọ́run kú sí lẹ́nu. So wá ní òun ṣe má wàláhì azùmọ́ Ọlọ́run gbà túbà rẹ̀. Ọlọ́run gbà túbà rẹ̀. Irú ẹ̀ là ń sọ yìí. Òun pa ó ti òun tiẹ̀ tó dìde ọ̀rọ̀ lè jagun ní ọlọ́tako Ìsìláàmù, Ìsìláàmù ní lókè. Tó lò tó pààyàn, ó pa mùsùlùmí. Àmúgbà tó yá òun náà padà wá túbá. Gbà tó wá túbá wọn wá jẹ́ túbá tó náà wá gbá àwọn tó sì Islam, ó ṣe súnà Nabi sallallahu alaihi wasallam. Òun náà padà tó wá lójú ogun. Ìgbà tó wá jagun hatta istushhida, òun náà padà wá pa òun náà sójú ogun. Ó wá kú nípò ẹni tó kúkú ṣẹ̀yìdí. Fadakhala aljannata, òun náà padà wá wà aljanna. Bàtọ́ ọlọ́wọ́ àárí àwọn méjèèjì, ọlọ́wọ́ ààrẹ rẹ̀ sáwọn méjèèjì. Ìpé ẹ̀yin méjèèjì yìí, so ẹnìkan ló pa ẹnìkan, ẹ̀yin méjèèjì ọ̀rọ̀ yìí sọ kángun sí aljanna. So fa idha ijtama'a ma'a al-awwal alladhi qad qatalahu yuqal faqal anta ana alladhi qataltuka. So ẹni tó pààyàn bá sọ pé ní mo sì pa ọ́ ni mo pọ́. Lẹ́yìn ìgbà tí mo wá pọ́ tán, aslamtu, mo padà wá gba Islam, faqutiltu, àwọn apá ìmí náà. Ìgbà kan pè mí náà sójú ogun fi sabilillah, fakilahuma dakhala al-jannata, àmìjì wá wà aljanna. Tó léyìí náà ni Ànábì sallam ní fi ń rinlẹ̀ pé nínú ìròyìn Ọlọ́run ọba tó jẹ́ àwọn sifatul fi'liyya, àwọn ìròyìn iṣẹ́ tó ti pọ́lọ́wọ́ bá máa ń ṣe tó ipá sí gbọdọ̀ fi rinlẹ̀ fọ́lọ́run náà ni pọ́lọ́wọ́ bá máa rẹ̀. So irú àwọn nǹkan yìí náà ni ó yẹ kí agbọ́yé. So àǹfààní tí ń bẹ́ẹ̀ fún wa òun náà ni pé gbogbo ẹni tí ó bá jẹ́ pé ń ṣe àìdá, àǹfààní bẹ fún láti já oko mẹ́. So tábà ń sọ̀rọ̀ nípa ẹ̀rín yìí, a lè fi wétàwé èèyàn torí pé kí ni in tí àwọn mọ̀ ní ẹ̀rín rírí, khilqatun fil insani wa jibillatun sababuha ru'yatu shay'in yu'jibuhu. Wọ́n ní pé irú nǹkan tó yára lẹ́nu, nǹkan tó wù ọ́ tó dùn máyà kí ọwá rẹ̀rìn, àbí yàn gbọ́rọ̀ kan tọ́rọ̀ ń sáyọ lẹ́nu tó apá ẹ̀ lẹ́rìn. So ẹlòmí sì ní òun tí ẹ̀lẹ́ mọ́gbọ̀n kankan, yadhaku bila sábàbí, yọ́kàn mọ́ rẹ̀rìn náà, ẹ̀sìn ní máa tó fà. So irú yìí ìyẹn ni pé tó yọ́ máa yà abẹ́lómi gan yatakallafu fi-dhahk, yọ́ máa nílẹ̀ láti máa rẹ̀rìn, ẹ̀rin ti pa náà ni wọ́n máa rí. So lè fi mọ̀ páwọn oríṣiríṣi ẹ̀rin gan ní bẹ ní ọ̀dọ̀ tàwọn èèyàn gan pé ẹ̀rin gan ìjọra lọ́dọ̀ àwọn èèyàn. Ẹlòmíì sí ọmọ rẹ̀ wọ́n aburú lè ṣe. So instead kó fún dámi lójú, Ṣe kò sí tó burú kí aburú sí yàn kí wọ́n sunkún, kí wọ́n kàn mọ́ sọ kú sọ ni. Ẹlòmí orí ọwọ́ àmọ́ rẹ̀ wọ́n ni alájí ẹsẹ̀ sùúrù, àwọn aláìwọ̀n sí sùúrù, àwọn sí sùúrù, kí ni ní sùúrù sàákẹ́. Ẹ̀rí lẹ́yìn rò pé rí ìyá alájí àbànújẹ́ tó le náà ni kò rẹ́rìn tó ní pé ẹ̀rín tí wá òun kìí ṣe sábàbí tí máa ń fa ẹ̀rín náà lọ fà. So àmẹ́rin nǹkan wá náà lè yóò fi lé táwọn afábá sọ wọn pé àwọn tí wọ́n láwọn ọ̀gbà ẹ̀rín kọ́lọ́mọ rẹ́rìn pé àgbá ní àwọn Mu'tazila àtàwọn Khawarij àtàwọn kìnnìún náà, àwọn Jahmiya. So irú rẹ̀ náà èèyàn lè fi wé títí ẹ̀dá ọmọ èèyàn, torí táwọn sọ ní pé yóò mọ̀ jọ tí yàn. So èèyàn rẹ̀rẹ̀ àtúnlọ́lọ́ náà rẹ̀rìn, à irú èwo ni a ní? Torí náà a ní sọ pọ́lọ́wọ́ bá rẹ̀rìn o, a ní pé bẹ́ẹ̀, a ní ròyìn rẹ̀ bẹ́ẹ̀. So irú eléyìí àwọn afá ní kò sí nígbà tó pé Ànábì sallallahu alaihi wasallam ó fi rinlẹ̀ fún wa. So àwọn náà gbọdọ̀ rí pé ká fi rinlẹ̀ fún Ọlọ́run ọba, a gbọ́dọ̀ yí, a gbọ́dọ̀ takò pé kò rí bẹ́ẹ̀. Sórí eléyìí iná ni ó gbọ́dọ̀ rinlẹ̀ nínú táǹpì ní àkídà ahli-sunnati wal jama'a látara kama pẹ̀tọ̀ nu'min biha wala nukayyifuha wala nu'awwiluha bal nanzahuhu kama yani kama nasifu kama wasafa Allah subhanahu wa ta'ala bihi nafsahu. Káfíìrì ọlọ́wọ́ bá gẹ́gẹ́ bí ọlọ́wọ́ bá bí ó ṣe fi ìròyìn ara rẹ̀. Sólè yìí náà ni nǹkan tí Sheikh Islam Taymiyya rahimahullah tí wọ́n ṣe ní àlàyé. Ṣùgbọ́n kan náà wọ́n ní wà lára àwọn ẹ̀rí mi tí wọ́n tún mú wá ipe nínú láti mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀rín yìí ẹni ohun ilẹ̀ nínú àwọn iṣẹ́ tó lọ́wọ́ bá máa ṣe. Òun náà ni pé ẹni Abu Razin ó ní wala na'lamu min rabbi yadhaku khayra, ẹni pé àwọn ọlọ́wọ́ bá àwọn ò lè ṣàfẹ́kù káníkọ́ lọ́wọ́ bá ti wá táwa mọ̀ o, ọba tó ipá wa mọ̀ pé ó máa rẹ́rìn. Gbàtẹ́ni ó sì sọ̀rọ̀ rẹ̀ tó wá sọ lójú Ànábì sallallahu alaihi wasallam, Ànábì àkọ́rọ̀ rẹ̀, Ànábì sọ pé bó ṣe Ànábì ọ̀tá kò pé ń rùn ìkẹ́ ọlọ́wọ́ bá kìí sọba tí máa ń rẹ́rìn. Ẹni pé ọ̀kan náà sàhábà òun ni ó sọ pé ọlọ́wọ́ bá máa rẹ́rìn lójú Ànábì sallallahu alaihi wasallam. Sọ Ànábì sí ó sì dákẹ́ ń ó túmọ̀ sí pé kí ní ẹ̀ tí ó rìnlẹ̀ nínú ìròyìn tí ẹ̀ máa fi ń ròyìn ọlọ́wọ́ bá ní ọlọ́wọ́ bá kí ó ṣàlékún àgbóyẹ̀sìn fún àbúrò rẹ̀. هذا وصلى الله على محمد وعلى آله وصحبه والتابعين له بإحسان. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. نعم، تبين. عليكم السلام.
Alábìnrin tí ẹ̀ bá wa sọ̀rọ̀.